Ẹ wọlé Senator Adémọ́lá Adélékè, bàbá ẹ̀ Yorùbá ni, ìyá ẹ̀ Ìgbò ni, half Yorùbá ni. Kò mọ, kò lọ school, kò ní secondary school education, ó lè jẹ́ senator. Ah, ah. Ó jẹ́ senator in this 21st century, kò ní secondary school education, tó jẹ́ pé the rule sọ pé èèyàn gbúdọ̀ ní secondary school education kó tó contest fún election. Ó dẹ̀ jẹ́ senator nílẹ̀ Yorùbá, half Yorùbá dẹ̀ ni, kò dẹ̀ ní secondary school education. Ó ṣe graduate ní America ni, tó ń flaunt ẹ̀, tó ń celebrate ẹ̀. Yìí sọ fún yín pé Davido tó ń ṣiṣẹ́ pẹ̀lú MI6, tó connive pẹ̀lú àwọn Igbo tó ń fẹ́ pa Tinubu ní last year October, ṣe bá sọ fún yín pé 75% blood ẹ̀ Igbo ni? Bàbá Davido half Igbo ni, ìyá Davido full blooded Igbo ni. So 75% of Davido's blood, ọmọ Igbo ni. Torí ẹ̀ ní gbogbo sample Davido Igbo ni. A máa lórúkọ, a máa ní David Adeleke, uncle ẹ̀ lélẹ́yìí tá a fi wọ̀nyí, uncle Davido ni. Igbo ni gbogbo wọn, family wọn. Ẹ̀ ń fi half Yorùbá, ẹ̀ ń fún wọn ní political power nílẹ̀ Yorùbá. Èyí tó ṣe máa ń jó káàkiri, tó ṣe máa ń disgrace wa ni. A senator nílẹ̀ Yorùbá kò ní secondary school certificate. Ṣé ìyẹn ò gba ìtìjú? Ẹ rí pé Hushpuppi, half Yorùbá náà ló náà, tó ṣe máa flaunt owó ṣoríṣiríṣi pẹ̀lú gbogbo òṣì tó ṣe. Half Yorùbá, bọ́n ṣe ń disgrace yín nílé lóko lẹ́yìn odi nìyẹn. All of these things gbọ́dọ̀ teach yín ní one thing: ẹ yé máa dìbò fún ẹni tí ò bá kí ń ṣojúlówó ọmọ Yorùbá mọ́. Kò dáa. Ẹ yé máa dìbò fún wọn mọ́. Ẹ̀yin nìkan lẹ ń ṣe nínú Nàìjíríà, ẹ̀yin Yorùbá. Ìgbò tó bá fẹ́ dìbò, ẹni tí ò bá ti jẹ́ full blooded Ìgbò, wọn ò ní dìbò fún nílùú wọn. Haúsá Fúlàní tó bá fẹ́ dìbò nílẹ̀ Haúsá, ẹni tí ò bá ti jẹ́ full blooded Haúsá Fúlàní, wọn ò ní dìbò fún. Ẹ̀yin Yorùbá nìkan lẹ ya wèrè, lórí yín ti dàrú, tẹ máa ń claim pé mọ̀wé. Lẹ́yìn lẹ ń jẹ́ káwọn á Yorùbá jẹ gàba lé àwa full blooded lórí. Torí ẹ̀ náà ṣe ń pa àwa full blooded Yorùbá. A ti sọ fún yín pé Ìgbò ò ní right láti dìbò nílẹ̀ Yorùbá, Haúsá Fúlàní ò ní right. Ẹ wo ìlú tó ń pè ní United Kingdom, ibẹ̀ ni mò ń gbé. Wọ́n ní England, Scotland, Wales and Northern Ireland. Ẹ lè ever rí English kó lọ contest election ní Scotland, òfin wọn ò fàyè gbà. Ẹ lè rí Scottish kó wá contest election ní England, òfin wọn ò fàyè gbà. Gbogbo àwọn tó jẹ́ English politicians wọn, England náà ti ń contest election. Ẹ̀yin lẹ ń gba Ìgbò láyè kó wá máa contest election nílẹ̀ Yorùbá. Yorùbá mélòó ló ti dánrú ẹ̀ wò láṣà? Gbogbo nǹkan lẹ fi gọ̀ Yorùbá. Ẹ̀ mọ̀wé, ẹ kàn máa ń hype ara yín ní pé lórí pípé orí ẹ̀yin lẹ gọ̀ jù. Ẹ tún fẹnu wọra, ẹ ń sọ pé ilẹ̀ Yorùbá ti bàjẹ́, ẹ ń sọ pé betrayers wà nílẹ̀ Yorùbá. Ẹ ń fi àwọn half Yorùbá fún wọn ní political power. Nǹkan tí Ìgbò ò ṣe, nǹkan tí Haúsá Fúlàní ò ṣe. Àwọn ọ̀dẹ̀ kan, wọ́n á rí dúdú ní Amẹ́ríkà pé dúdú ń contest election, wọ́n á rí dúdú ní England pé dúdú ń contest election, wọ́n á ní Ìgbò ní right láti contest election nílẹ̀ Yorùbá. Kí ló dé tí dúdú fi ń contest election ní Amẹ́ríkà? Nítorí slavery ni, nítorí pé àwọn òyìnbó Amẹ́ríkà, wọ́n mú dúdú lẹ́rú. Nígbà tí slavery ti parí, wọ́n dẹ̀ allow dúdú kó máa lè contest election. Kí ló dé tí dúdú ṣe ń contest election ní England? Torí slavery ni. Àwọn English wá sílẹ̀ àwọn èèyàn dúdú, wọ́n jí ọrọ̀ ajé àwọn èèyàn dúdú, wọ́n kó àwọn èèyàn dúdú lọ sẹ́rú nílùú wọn. After tí slavery parí, àwọn èèyàn dúdú tó wà ní England bẹ̀rẹ̀ sí dìbò. Ṣé ẹ̀yin Yorùbá kó Ìgbò lẹ́rú ni? Ṣé ẹ kó Haúsá Fúlàní lẹ́rú? A kó wọn lẹ́rú. Kí ló dé tó wá fi wọn máa dìbò nílùú wa? Ṣé ti rí dúdú tó dìbò ní Russia rí? Ṣé ti rí dúdú tó dìbò ní Japan rí? Ṣé ti rí dúdú tó dìbò ní China rí? Ẹ lè rí dúdú tó dìbò nílùú yìí, nítorí pé Russia, Japan and China, wọn ò colonize ìlú dúdú rí láyé wọn. So dúdú ò lè ní right. The only reason tí dúdú ṣe ń vote ní England, tí dúdú ṣe ń vote lamẹ́ríkà is because of slavery. Tó bá yẹ pé Yorùbá enslave Igbo ni, tó yẹ pé enslave Haúsá Fúlàní, then Igbo àti Haúsá lè máa dìbò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a enslave wọn, wọn ò ní right láti dìbò. Àìmọ̀wé Yorùbá ló ń bayé yín jẹ́. Ìyẹn là ń sọ fún yín pé tá a bá fẹ́ jẹ́ kí Yorùbá gòkè àgbà, ẹni tó bá lọ́pọlọ, wọn kì í pa wọ́n. Wọ́n máa ń elect wọn kó lead ìlú ni, kó bá lè fi ọpọlọ tọ́lọ́run fún wọn Kó fi lè tún ìlú wọn ṣe. Ẹ gọ̀ nílẹ̀ Yorùbá, ẹ ń fi àwọn half blood, ẹ ń jẹ́ káwọn ọmọ Yíbò kán wá máa contest election lẹ́yìn. Ẹ gbé àwọn ọmọ half blood tó ní divided loyalty, ẹ sọ wọ́n di governor, ẹ sọ wọ́n di senator, ẹ sọ wọ́n di House of Rep. Ẹ dẹ̀ ń complain pé ìran yín jó àdúrẹ́yìn. Ẹ dẹ̀ ń complain pé wọ́n ń pa àwọn ọmọ yín. Ẹ wo gbogbo àwọn idiot Yorùbá, gbogbo yín lẹ mọ ẹni tó ń jẹ́ Abba Kyari. Ọmọ Fúlàní ni. Ibi tẹ́ ẹ gọ̀dé, nítorí pé wọ́n bí sí Màídúgùrí, ẹ rò bóyá ọmọ Kànúrì ni. Ẹ tún mọ̀wé, ẹ lè ẹ mọ̀ pé Fúlàní máa ń fẹ́ dọ́gbọ́n gbé àwọ̀ aláwọ̀ wọ̀. Abba Kyari ọmọ Fúlàní ni. Gbogbo ilẹ̀ mọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nílẹ̀ Kànúrì àti ilẹ̀ Haúsá wọn ò mọ̀. Kí n tẹ́ fi mọ̀ nílẹ̀ Yorùbá? Because ó ń ṣe ọlọ́pàá yín, kì í ṣe ọmọ yín, ó ń pa àwọn ọmọ yín. Á ló lè ní wọ́n, armed robber ní wọ́n, kidnapper ní wọ́n. Ọmọ àwọn àtọ̀húnrìnwá, ó ń ṣe ọlọ́pàá ń lu yín, ó wá ń pa àwọn ọmọ yín ṣeré, inú yín wá ń dùn. Olórí burúkú ló pọ̀ jù níran Yorùbá. Àwọn olòṣì, ẹ̀yin lẹ lọ fẹ́ Ìbò fáwúsá toríṣiríṣi tán wá bí ọmọ àlejò fún yín. Ṣebí Abba Kyari, ṣebí ìlú ẹ̀ ló jẹ́ kó ti máa ṣiṣẹ́ ọlọ́pàá? Kò ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ní gbogbo yín ti mọ̀ jù. Wọ́n máa pa yín. Àwọn ọlọ́pàá tó pa ẹ̀gbọ́n tèmi, wọ́n ń ṣe ọmọ Yorùbá, wọ́n dẹ̀ pa síbàdàn, ọmọ 31 years old. Wọ́n yìnbọn mọ́ lórí, wọ́n l'armed robber ní after tán pa tán. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn mẹ́ta ló pa, Haúsá Fúlàní méjì, Ìgbò kan, nítorí pé ó dẹ̀ ọ̀dẹ̀ làwọn òbí wa. Ẹ̀ ń kó ìbọn fún àwọn ọmọ Ìgbò, ẹ̀ ń kó ìbọn fún àwọn ọmọ Haúsá kó máa wá ṣe ọlọ́pàá ńlẹ̀ Yorùbá. Wọ́n á pa gbogbo àwọn ọmọ yín tó mọ̀wé, tó kàwé, tó gboyè rẹpẹtẹ. Wọ́n á pa wọ́n tán, kò sí nǹkan tí Jésù á ṣe. Ẹ gọ̀ ní. Tẹ́ ẹ bá ya wèrè, ẹ ní máa mọ, ẹ ní mọ Abba Kyari, àbí kí náà ń pè ẹ ní mọ̀ ju àwọn ọmọ ìlú ẹ lọ. Kò popular nílùú Kànúrì, kò popular nílùú Haúsá Fúlàní, ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá lẹ ti mọ̀. Ẹ mọ̀ bí ẹni mú owó. Ó ti pa àwọn ọmọ yín, pa àwọn ọmọ yín, pa àwọn ọmọ yín. Ṣẹ́yìn ò ní ọlọ́pàá tó jọ́ ọmọ Yorùbá tó lè ṣiṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Yorùbá? Ibi tí ẹ ti gọ̀ nìyẹn. Tó bá fún mi níbọn, kò sọ pé kí n máa ṣe ọlọ́pàá ńlẹ̀ Yorùbá. Ṣé èmi ni máa pa Ìgbò ṣeré àti Fúlàní? Ṣé Yorùbá ni màá máa pa ni, èmi tí mo jẹ́ full blooded? Ìgbò àti Fúlàní máa máa pa. Tó torí ẹ̀ náà ni tó bá fọmọ Ìgbò tó ń ṣe ọlọ́pàá ńlẹ̀ Yorùbá, á máa pa àwọn ọmọ Yorùbá. Tó bá fún ọmọ Haúsá Fúlàní níbọn nílẹ̀ Yorùbá kó máa ṣe ọlọ́pàá, àwọn ọmọ yín ló máa máa pa. Ẹ wàá máa ké, Jésù ò ní ṣe nǹkan kan. Ẹ̀yin ọ̀dẹ̀, ṣé English lè gbà kí Scottish máa wá control ọlọ́pàá ẹ̀? Ṣé Scottish lè gbà kí English máa wá control ọlọ́pàá ẹ̀? Wọn ò ní gbà, torórí wọn pé. Ẹ̀yin ọ̀dẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí praise Abba Kyari, ọmọ Fúlàní, ó ń ṣe ọlọ́pàá ń lu yín, òun ló wà ní in charge SARS. SARS ló pa ẹ̀gbọ́n mi. Ó mọ̀ pé SARS máa ń pa àwọn ọmọ Yorùbá gan? Wọ́n pa wọ́n ní anyhow, nítorí pé àwọn tó ń ṣiṣẹ́ SARS ilẹ̀ Yorùbá ò ń ṣe Yorùbá ní. Ẹ gọ̀, ẹ fẹnu wọra. Ẹni ilẹ̀ Yorùbá ti bàjẹ́ tán, ẹni betrayal wà nílẹ̀ Yorùbá. Nígbà tí ẹ ń fi àwọn half Yorùbá sí politics, ẹ dẹ̀ fẹ́ kí ìlú yín da. Sọ fáwọn English kó máa fi half half English, sọ pé kó máa fi wọ́n sí politics, ìlú wọn máa turn, ó máa polúkúrú musu ni, ó máa bàjẹ́ lójú ayé wọn. Tó bá fẹ́ kílẹ̀ Yorùbá da, full blooded Yorùbá ló máa dìbò fún. Kò ń ṣe kí àwọn half Yorùbá. Gbogbo àwọn half Yorùbá tá a fi ń wọ̀nyí, PDP náà pọ̀ jù sí. Tó bá fẹ́ mọ àwọn half Yorùbá yẹn, wo àwọn candidate wọn ní PDP. Majority of them are not Yorùbá pretending to be. Party wọn nìyẹn. Torí ẹ̀ láyé sọ pé káwọn full blooded Yorùbá kó gba party yẹn kúrò lọ́wọ́ àwọn half Yorùbá. Wọn ò ní candidate fún president. Tinubu náà máa condemn. Ta ni candidate PDP Yorùbá fún president? Wọn ò ní. Tá a sì pa yín títí títí títí, ẹ̀yin tí ẹ pé ojú gbà yín tì, ẹ máa rí kan. I graduated from Ife, I graduated from UI, I graduated from Unilag, I'm from Harvard, I went to Cambridge. Òdo ló wà lórí ẹ̀, kò sọ́pọlọ kankan lórí ẹ̀. Olóṣì, olórí burúkú Abba Kyari, gbogbo yín mọ́lẹ̀ Yorùbá. Ó ń ṣe ọlọ́pàá ńlẹ̀ Yorùbá, ó ti pa àwọn ọmọ yín lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ̀yin olòṣì, ìlú ẹ̀ tó ti wá, kí ló dé tí ò ṣe ọlọ́pàá ńbẹ̀ kó popular ńbẹ̀? Kí ló dé? Ìlú tí yín ló ti popular. Foreigner tó bá fún dúdú níbọn ní England kó máa ṣe ọlọ́pàá lé dúdú fún lórí English lórí, ó mọ iye funfun tó máa pa ni wọ́n pa wọ́n fẹ́ gbẹ̀yìn wọn. Ẹ gọ̀ Yorùbá, ẹ mọ̀wé. Mo dẹ̀ fẹ́ emphasize ẹ̀ fún yín. Tẹ bá fẹ́ kílẹ̀ Yorùbá rí bí Amẹ́ríkà, gbogbo àwọn ọmọ yín pátápátá tó mọ̀wé, ẹ dìbò fún wọn into politics.
Ẹ ní máa pa ẹni tó bá mọ̀wé tọ́lọ́run fún lọ́pọlọ. Torí ẹ̀ lẹ ṣe ń jáde rẹ̀yìn, tẹ́ ń gbé àwọn half Yorùbá, tẹ́ ń sọ wọ́n di senator yín, ẹ̀ ń sọ wọ́n di House of Rep yín, ẹ̀ ń sọ wọ́n di governor yín, wọ́n ń jẹ presidency mọ́ yín lára. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ kílẹ̀ Yorùbá dà. Ẹ máa ṣerú àwọn òyìnbó ní gbogbo yín máa sá kúrò nílùú ni. Ẹ máa lọ ṣerú àwọn òyìnbó. Ẹ lépo, ẹ ní waterways, ẹ ní seaport, gbogbo ẹ ní Fúlàní àti Ìgbò control ẹ. Ẹlẹ́yìn lẹ mọ̀wé jù, ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ.